Èdègbà àbá sọ ò èdègbà káfẹ́nìyàn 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 jẹ́lé mọ́mù kó tó má dùn sẹ́ríkì. Ó ti gòkè, ó mà ti gòkè, ó ti gòkè, ó mà ti gòkè, ó ti gòkè, ó ti rọ́nà lọ. Yorùbá o, àtàsà àtàsà àtàsà, ó ti dọbẹ̀, ilé tí ń gbóná mọ́ wọn. Òkété tó sá pamọ́ sínú ṣàó, èéfín nílé ó lè jáde, ó dọbẹ̀ nìyẹn, ó di ohun àmújiyán fọlọ́dẹ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ má ti ń wọgbà o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, òpó ẹ̀sìn ìmàle ó má padà tí ń wó womú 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 nílẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ àwọn onígbàgbọ́ òdodo, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah, Muhammadu, Kùránì, àdìsí Sáúdí ni wọ́n mú sẹ́nu. Ìmúra Fúlàní láwà ní àwọn Lárúbáwá sálúbàtà àwọn sàábé náà máa wọ̀ káàkiri, wọ́n máa lọ́ tẹ̀sí bí mọ́wọ́ káàkiri, gbé Kùránì sábíyá káàkiri, máa ka kúlíwà oṣù fún ẹni tó bá níṣòro káàkiri, máa ka kúlíwà náà fòkù káàkiri ilé olóku olóku. Àníṣe nígbó nígbó làágbóhun soko òdìrò, ohun burúkú igbó rere o. Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn òfò, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn àwọn alábùkù, ẹ̀sìn àwọn ẹni yẹpẹrẹ, ẹ̀sìn àwọn aláìmọ̀kan, ẹ̀sìn àwọn òmùgọ̀, ẹ̀sìn àwọn alágídí ọkàn, ẹ̀sìn àwọn ọ̀tá ìlọsíwájú, ẹ̀sìn àwọn ọ̀tá àlàáfíà o. Àwọn tí ohun mèremère lójú tiwọn àfi kó yà máa bàjẹ́ ni. Ẹ̀sìn ìmàle ó ti padà wó lulẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, kò já mọ́ nǹkan kan mọ́, kò rí nǹkan kan so mọ́ mọ́. Àròyé lásán ni wọ́n dẹ̀ ń rò, wọ́n rí ẹ̀rí kan pàtó mú jáde nínú Kùránì o, mú jáde nínú àdìsí o, wípé kí ni ẹni tó ń sọ̀rọ̀ nínú ibẹ̀ yẹn, òun ló dá ayé òun ọ̀run, gbogbo ohun tó wà ń bẹ̀ lásán kílèmù ni. Erin ṣubú kò lè dìde, erin ṣubú kò lè dìde. Ìsìláàmù lọ, ẹ̀sìn máa lérè bí àgbáǹrè, erin ṣubú kò lè dìde. Bẹ́ẹ̀ ni tí àwọn ọmọ káàárọ̀ òjíire rí. MS Bàbá owó bàbá Akóredé the Blues, olówó Èkó, mufti tiwa, ìjayà ńlá fáwọn ẹlẹ́sìn ìmàle, Àkànbí ọlọ́ba, ìbẹ̀rù fún gbogbo àwọn mùsùlùmí káfàtà, bíi jòsì ọ̀pẹ́lẹ́ngẹ́ ṣubú lódò tiwa, obìnrin takuntakun, àǹtí múlíkà ń kọ́, ọmọ ẹ̀lẹ̀, ọmọ pupa ròǹdòròǹdò, ancestors advocate, ọmọ ẹ̀lẹ̀ ẹlẹ́nu rézọ̀ tiwa, obìnrin tó yẹ pé kí ni ó gbọ́n ju ànábì fúnra ẹ̀ lọ. Àǹtí Làtífá ń kọ́, ọmọ ẹ̀lẹ̀, side chick aláàníyẹn, ọpọlọ ẹ̀ pé ju talájọ Ṣómólú lọ. Àyàmádélékè àṣẹ òrìṣà ẹnu ń já wáyà, bàbá bàbá àgbàlagbà, ọmọ ọ̀tá, bàbá olóríire, power house wa nìyẹn. Mo kí gbogbo wa, iṣẹ́ ńlá tajọ gbé dání yìí, ó mà ti ń yọ, ó ti ń fojú hàn. Ẹkún òṣì ìpayín keke ní ti àwọn ẹlẹ́sìn ìmàle. Àwa ọmọ káàárọ̀ òjíire, àwọn máa jó, àwọn máa yọ̀ ń tiwa ní. Àníṣe ó ti dọbẹ̀, ó mà ti dọbẹ̀, ó ti dọbẹ̀, ó mà tún ti dọbẹ̀, ó tún ti sẹ̀. Òmìnira ilẹ̀ káàárọ̀ òjíire ó ti dọbẹ̀ o. Wàyí o, àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká dúró dọ́gbadọ́gba, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ́ o. Torí pé kí ni àpapọ̀ ọwọ̀ òun ló ń ṣẹ́gun ọ̀tá o. Ẹ jẹ́ ká dúró tira wa bí ìgbà ẹkẹ́ ṣe ń dáwọ́ sílé, bí ìgbà aláàmú ṣe ń dáwọ́ sí ògiri. Ẹ̀ṣẹ̀ kéékèèké tá a bá ṣẹra wa, ẹ jẹ́ ká máa jọ ṣe àmójúkúrò fún ara wa, nítorí pé kí ni àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n máa dá gbogbo ọgbọ́n ète àyínìke àtàyínìpadà, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti lè dá rúkèrúdò sílẹ̀ láàrin wa. Ẹ rí pé oríṣiríṣi sórí ló tún ti ń jáde nísẹ̀yìn. Aláàfin ó ṣorí bákan, Ọ̀ọ̀nìrìṣà ó ṣẹ̀ṣẹ̀ bákan, àró òun lòún bá jà kò tí ì dá, ó tún sọ pé agbábíàkà ó ṣe yín bákan. Ṣé wàhálà ò kí ń sọ ọmọ káàárọ̀ òjíire ni? Àwọn ọlọ́tẹ̀ àárín wa wọ́n ń gbàbọ̀dì bírò Abdulrasheed Adéwálé Àkànbí, ọba kọ́ba, ọba òfò, oríṣiríṣi ìtàn tí ò dáa ló ń pa lórí ilẹ̀ káàárọ̀ òjíire lórí àpèrè tó wà ní ìlú Ìwó yẹn. Ìdí nìyẹn tí rúkèrúdò tó fi ń ṣẹlẹ̀ láàrin wa. Èyí ṣe tó jẹ́ pé àwọn tí wọ́n mọ̀ nípa ìtàn.
Àwọn ló ń pìtàn ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìtàn pípa máa ń dógun lẹ̀ láàrin ìlú. Ìtàn pípa, ó máa ń dọ́tẹ̀ lẹ̀ láàrin ìlú ni. Ìtàn pípa, ó máa ń sọ ìlú dahoro ni. Ìtàn pípa nínú ilé pàápàá, ó máa ń sọ ilé dahoro ni. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìtàn pípa ìtàn ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìwọ tó o bá mọ̀ nípa àtàn, tó o kàwé gboyè lórí ìtàn pípa, yé pàtàn ilẹ̀ káàárọ̀ oòjíire nípakúpa. Ẹ yé fẹnu ara yín tú ilẹ̀ bàbá yín. Ẹ̀gà òun ló ń fẹnu ara ẹ̀ kọ́lé, ló ń fẹnu ara ẹ̀ tú. Àwa kan à ń gbìyànjú bí ilẹ̀ káàárọ̀ oòjíire bó ṣe máa gòkè àgbà o. Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn alákatakítí, àwọn aláìmọ̀kan, àwọn ẹni yẹpẹrẹ, àwọn mùsùlùmí, àwọn ẹrú aláwo, àwọn yẹn wọ́n ń ṣe tiwọn, táwọn la kọ́kọ́ kojú ní. À ń jèkuru kó lè tán nínú àwo. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire kan, torí owó Fúlàní àbí òbó Fúlàní ni, àbí political favour kan ló ń wá lọ́dọ̀ Fúlàní, wá ń kọ ìtàn ilẹ̀ káàárọ̀ oòjíire ní kọkúkọ. Ẹ Odùduwà kò tẹ̀wọ̀n, ó wá láti ibì kan ní iye àwọn kan ní Odùduwà bá nílé Ifẹ̀. Ẹ jọ, àwọn tí ẹ̀yin ń claim pé àwọn kan bá ní Ilé Ifẹ̀ yẹn, ṣé àwọn kan náà, àwọn yẹn náà ò bá àwọn kan níbẹ̀ ni? Iwájú lèrò màmá bérò kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pín eré tẹ́ ṣe fẹ́ láàárín láàárín ìlú, ó máa fi síbì kan ju ibì kan lọ ní. Ìtò ṣe kókó ni pé ká ṣera wa lójúṣu ọwọ̀, ká mójú kúrò níbi kùdìẹ̀kudiẹ ìtàn wa, kùdìẹ̀kudiẹ àárín wa ní lálẹ́ fi kókò jáde. Gbàdámọ́sí tó ń lùlù àbòsí àìbùkì tí ó jo kì í ṣọ̀bọ. Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ni wọ́n ń lùlù àbòsí káàkiri látàìmọye ọdún bọ̀. Ọ̀bọ lágídò òun ni wọ́n pè wá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pe àwọn tó ṣíwájú wa bọ̀ o. Àwọn tó ṣíwájú wa, wọn dẹ̀ kí ń ṣe ọ̀bọ, àmọ́ àìní access sí information tó péye ní ayé ìgbà tiwọn, òun náà fi rí wọn gbé ní mugun o, ni wọ́n fi rí wọn gbé ní kókó dáadáa. Àti pé àwọn mùsùlùmí, wọ́n lo agbára ìjọba orílẹ̀-èdè lé wọn lórí, torí pé kí ni tí ẹlẹ́sìn ìmàle, kí ẹlẹ́sìn ìmàle bá wọ ìlú kan, ibi tí agbára yín wà, ibẹ̀ ló máa kọ́ máa bá ṣọ̀rẹ́. Tó bá jọlọ́dẹ tó lágbára láàárín ìlú yẹn, ìwọ ni àáfàá máa kọ́kọ́ mú lọ́rẹ́ o. Tó bá jẹ́ baálẹ̀ tó wà nínú ìgbèríko yẹn, ìwọ làáfàá máa mú lọ́rẹ́. Tó bá jẹ́ ọba tó wà nínú ìlú yẹn, ìwọ ni àáfàá máa sáré mú lọ́rẹ́ o, kí o lè bá tulẹ̀ fún wọn, kí wọ́n lè bá kọ́ mọ́ṣáláṣí sí inú ààfin, kí wọ́n lè bá máa fi agbára ìjọba ìlú kán lè máa fi penetrate ẹ̀sìn wọ ara àwọn èèyàn o. Islam, ẹ̀sìn kan tó jẹ́ pé ó mọ bí wọ́n ṣe ń study structure power, structure government, ó mọ study, ó wá mọ bí wọ́n ṣe ń lo agbára ìjọba, ó mọ bí wọ́n ṣe ń fi agbára ìjọba fi dúnkokò mọ́ni, fi ta nǹkan tí ẹ fẹ́ rà kán ta fún yín lágídí, wọ́n mọ ìyẹn fi ṣe. Ẹ lọ wo gbogbo ibi tí ààfin ọba bá wà nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ bá mọ́ṣáláṣí níbẹ̀ o. Ṣé ẹ̀yin rò pé eléyìí ó kàn wá coincidence ni? Ète ni, ọgbọ́n ni, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yé, ọgbọ́n ẹ̀wẹ́, ọgbọ́n àti gbàlú mọ́ onílùú lọ́wọ́, òun ni wọ́n ń dá yẹn. Ṣé ẹ̀yin ò rí bí àwọn ìmàle bọ́n ṣe máa ń dojú ìjà kọ ọba tí ò bá ti ṣe ẹ̀sìn wọn ní? Òun ló fà á tí tọ́ílẹ̀tì Ayílára Ògbómọ̀ṣọ́ tó fi ń dojú ìjà kọ ọba tiwa Ghandi Ògbómọ̀ṣọ́ yẹn. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ lọ máa wó gbogbo mọ́ṣáláṣí tó wà nínú ààfin. Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Kí ni ìpàdé ààfin pẹ̀lú mọ́ṣáláṣí o? Ọ̀tá yín tó ga jùlọ oní mọ́ṣáláṣí tẹ̀ ń wò láàárín ìlú yẹn, pàápàá mọ́ṣáláṣí tó wà nínú ààfin. Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín o? Kí ni ìpàdé mọ́ṣáláṣí nínú ààfin? Ṣé mùsùlùmí wọ́n lè gbà kí wọ́n kọ́ ìgbàlẹ̀ sínú mọ́ṣáláṣí wọn ni, àbí kí ni gbogbo eléyìí nísẹ̀yìn o? Ẹ̀yin ọba alábọ̀dé, ẹ̀jẹ̀ gbogbo yín òun la fi máa wẹ ilẹ̀ káàárọ̀ òjíire kó lè bá àtùbà, kó lè bá àtúnṣe. Gbogbo ọba aládé tí ò bá tètè jáwọ́ nínú àpọ̀n tí ò yọ, kó tètè lọ gbé omi lákaná o. Ẹ̀jẹ̀ yín òun la fi máa fọ ilẹ̀ káàárọ̀ òjíire mọ́ nìyẹn. Torí pé kí ni? Ẹ ti dalẹ̀, ẹ ti gbàbọ̀dì, ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ ó di dandan kó bálẹ̀ lọ. Ọ̀tọ̀ òun ni ìgbà tí ojú yìí tí ìlà o, àmọ́ nísẹ̀yìn ńkọ́, ṣé ojú yín kò tíì tó là tó ni? Ẹ tí mọ̀ tún yàtọ̀ sósì tó ni, àbí owó Saudi tẹ́ ń gbà, dọ́là tẹ́ ń gbà ní Saudi yẹn, òun ló ń ranjú mọ́ yín ni? Ẹ̀yin ọba kọ́ba wọ̀nyí, Èmi ń tèmi, tí ìlú bá dá sí méjì, tó bá dá sí mẹ́ta, tọ́ba òun lèmi máa ṣe, torí pé kí ni, orí òun lẹja ti máa ń gbé bàjẹ́. Onílùú kò dẹ̀ ní fẹ́ kó tó. Àmọ́ èmi ò ní ṣe kí èmi ò ní tẹ̀lé ọba òfò, ọba àdánù, ọba pàpàǹlági bí Abdulrasheed Adéwálé Àkànbí yẹn, Olúwo, ọba òfò, Rasheed elétekéte, ọba homosexual, ọba tó ń de pampers mọ́ọ̀dì, torí pé kí ni, gbogbo fùrọ̀ ẹ̀ ó ti bàjẹ́ lọ́wọ́ ẹ̀pọ̀n làlàlàlà, ẹ̀pọ̀n lòlòlò. Imagine, wọ́n ń dó odindi ọba, gbogbo fùrọ̀ ọba ti bàjẹ́, ọba tó ti jìwọ̀, ẹ̀ẹ́rì bó ṣe rí jàlàjàlà náà ni. Èyí iyì kò ní, ìfẹ́ràn kò ní, àṣẹ kò ní lẹ́nu. Gbogbo ìgbà tó bá sọ̀rọ̀ jáde lẹ́nu báyìí, ọ̀rọ̀ wèrè ni, ọ̀rọ̀ amúgbó ló ń sọ, ọ̀rọ̀ tó ń tako àpèrè tó jókòó lé lórí yẹn òun ni Rasheed máa ń sọ ní gbogbo ìgbà o. Ọlọ́pọlọ dúdú, ọba àránù. Àníṣe òkú ẹ̀sìn máa lé, ó ti wó womú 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 ní ilẹ̀ bàbá tèmi. Ijó ti bí ijó, ayọ̀ ti bí ayọ̀ o, ẹkún ni tiwọn, àwa ń yọ̀ o. Ẹ̀yin ò ṣàkíyèsí ni pé kí ni, ara àwọn ẹlẹ́sìn ìmàle ó ti rọ̀ ni. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yẹn ò lè múra bíi Fúlàní tí wọ́n máa ń mú tẹ́lẹ̀ yẹn mọ́, wọn lè identify gẹ́gẹ́ bí àáfàá mọ́. Ó ti ń bí ìtìjú àti yẹ̀yẹ́ fún wọn. Wọ́n ti ń múra ti Yorùbá wa, ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti ń dọ́gbọ́n ṣe bíi tiwa. Prodigal children ni wọ́n ò, díẹ̀díẹ̀ ni wọ́n máa padà wálé o, bó tiẹ̀ jẹ́ wípé wọn ò lè wálé tán, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti ń dọ́gbọ́n ṣe àtúnṣe. Ìṣọ́nà ó wà lọ́wọ́ àwa ọmọ ọkọ, ọmọ káàárọ̀ òjíire àtàtà, àwọn onígbàgbọ́ òdodo. Iṣẹ́ ńlá wà tá a máa máa ṣe. Ibikíbi, àyè káàyè tẹ́ bá ti pàdé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti múra òfò tó ti yàtọ̀ sí ìmúra alẹ́ wa, ẹ máa gbógun tì wọ́n. Ìwọ kan ó kàn wò ṣùṣù, gbogbo ayé múra dáadáa, ìwọ kan wá wò ṣùṣù, kọ́ ò múra dáadáa nínú gbogbo èyí tá à ń sọ yìí, ó wá lọ gbé láwàní òfò kan, láwàní ràbàǹdẹ̀ ìyà kan sórí, ó wá lọ ń wọ agbádá Fúlàní kan, dé fìlà Fúlàní kan, tó tún wá wọ sálúbàtà àwọn sàábé sí ó ti ṣòfò nìyẹn. Irú ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti múra àjòjì bẹ́ẹ̀ yẹn, ẹ gbógun tì, ẹ má jẹ́ kó rí mú mi o. Tó bá jẹ́ inú mọ́tò lẹ ti bá àbí ló ti bá yín, ẹ dọ́gbọ́n rẹ kẹ́, ẹ wá lè sọ̀kalẹ̀. Ẹ bá máa lè sọ̀kalẹ̀ kó nínú ọkọ̀ yẹn, ojú igbó níbi tí ò ti ní rí ẹ̀ẹ́pù ní kẹ́ ti lè sọ̀kalẹ̀ nínú mọ́tò olóru. Báwo ni wọ́n kan ló ṣe máa wé láwàní sórí, láwàní ràbàǹdẹ̀, wá múra bíi Fúlàní apààyàn? Láwàní àwọn apààyàn ló wá wé sórí o. Ọ̀tá wa tó ga jùlọ òun ni àwọn ẹlẹ́sìn ìmàle. Wọ́n ń gbàbọ̀dẹ̀ fún Fúlàní lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn àǹfààní àwọn alábọ̀dé wọn, àwọn ni wọ́n ń fi èdè wa kó wa lẹ́rú fún àwọn Lárúbáwá àtàwọn Fúlàní láti lè sọ wá dìdàkudà, láti lè gbé ẹrù rù wá lórí látẹ̀yìn wọn, kọ́ lè bá tún ìtàn wa rọ, ká má lè bọmi, ká má lè padà mọ ibi tá a ti ń bọ̀, débi tá a máa mọ ibi tá a dé dúró sí àbí ibi tá a ń lọ. Ẹ kí wa kú oríire, àwọn ọmọ káàárọ̀ òjíire, orí wa ti padà bá wa ṣe o. Àti bọ́ lẹ́nu pàkúté ẹ̀sìn, ìdí ẹ̀sìn, ìdí ọpọlọ ní àtijá. Adúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, adúpẹ́ lọ́wọ́ orí àtẹ́lẹ́dá wa. A gbọ́dọ̀ máa bá lọ báyìí fún bí 20 ọdún díẹ̀ sí. Ilẹ̀ Yorùbá ó máa sáré di Palestine, Syria, Afghanistan lọ́wọ́ kan ní. Ó kù ó kù, òun nìbọn ń ró o. Iṣẹ́ tó kù nísẹ̀yìn, ọwọ́ èmi àti ẹ òun ló kù sí. Ìdúróṣinṣin sójú ọ̀nà òótọ́, ọ̀nà ìgbàlà, ọ̀nà ìyè, ọ̀nà bí a ṣe máa lé ẹ̀sìn máa lé kúrò lórí ilẹ̀ wa tá fi máa ní àlàáfíà o. Àjùmọ̀ṣe ni. Ẹ máa gbé gbóná fún ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ń gbẹ̀sìn òfò kan káàkiri. Ọmọ káàárọ̀ òjíire pàdé ara wọn tó yẹ kí wọ́n kíra wọn bí èèyàn: ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káalẹ́, a kú déédé àsìkò yìí o. Kò ní kí ẹ bẹ́ẹ̀ o. Sàlámù àlékún, sàlámù àlékún, sàlámù àlékún òfò kan òun ló máa máa kí ẹ káàkiri. Wọ́n ti sọ fún pé kí ni bí Yorùbá bó ṣe ń kíra wọn yẹn, ẹbọ ní, ṣíríkù ní, inú àlá ò dùn sí, orí ń ta àlá o. Àlá ó kórìíra irú kíkí bẹ́ẹ̀ yẹn, àlá ò fẹ́ irú kíkí bẹ́ẹ̀ yẹn. Kíkí àwọn ẹni yẹpẹrẹ ẹni náà ni wọ́n ti sọ yẹn fún ẹ. Ìwọ náà kàn imagine, báwo ni káàárọ̀ òjíire wọ́n ṣe máa pàdé ra wọn àti kíra wọn káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́, ó ti wá dogun. Wọ́n ti fi ẹ̀sìn bá tiwa jẹ́ ni. Ẹ̀sìn ìmàle tẹ̀ ń wò yẹn, ogun ni. Ìsìláàmù ogun ni. Ìlú Tí wọ́n bá ti gbé wọ̀ báyìí báyìí, ṣáíṣáí ni wọ́n fi máa replace gbogbo nǹkan yín pẹ̀lú Lárúbáwá o. Orúkọ Olúwa tẹ nígbàgbọ́ nínú ẹ̀, wọ́n á yí padà sí Aláwo. Orúkọ àwọn onílẹ̀ yín, wọ́n á ní ọ̀tá Aláwo ni wọ́n, wípé kèfèrí ni wọ́n, kẹ́kọ̀ọ́ yín sí wọn. Orúkọ yín, wọ́n á ní orúkọ yín ṣíríkù ní, wípé kìnìún kò dáa, wọ́n á yí padà sórúkọ Lárúbáwá o. Ìmúra yín kò dáa, ẹ máa ṣáà máa wọ jàlábíà káàkiri àti àbáyà káàkiri àti nìkọ́ọ̀bù káàkiri. Wọ́n á tún ní pé kìnìún èdè yín kò dáa, ẹ máa sọ Lárúbáwá, torí pé kìnìún Lárúbáwá lẹ máa sọ lóde ọ̀run. Àwọn òbí yín wọn ò dáa, torí pé kìnìún wọn kì í ṣe mùsùlùmí òdodo, ẹ pa wọ́n o. Àwọn ọba yín ò dáa, ẹlẹ́bọ ni wọ́n, ẹ pa wọ́n, torí pé kìnìún ẹbọ ni wọ́n ń ṣe. Aláwò dẹ̀ láìkẹ́ ẹbọ. Òfin ìlú yín ò dáa, ẹ replace ẹ pẹ̀lú ṣẹ̀ríà law o. Ẹni bá fi Ìsìláàmù sílẹ̀, kí ni kán ṣe fún? Kó sáré wá orí ẹ̀tì lọ́rùn ẹ̀, nítorí pé ọ̀tá Allah ni. Ó máa bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ẹ̀sìn ìmàle tí àwọn ò bá pa á. Díẹ̀díẹ̀ lẹ́sẹ̀ mọ́tò máa ń yà wọgbó kó tó ní accident o. Díẹ̀díẹ̀ ni Ìsìláàmù máa wá ìlú yín wọnú accident lọ. Ogun ní ẹ̀sìn ìmàle. Gbogbo ìlú tí wọ́n bá ti gbé wọ̀ báyìí, ogun ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó síwájú àyàn àwọn wo: Palestine, Pakistan, Lebanon, Sudan, Somalia, Afghanistan, Yemen, Syria, Arewa, ilẹ̀ Haúsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo verse tó wà nínú Kùránì o, verse ogun ni. Ẹ gé wọn lọ́rùn, ẹ gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀ o, ẹ gé wọn ní ìpàsípayọ, ẹ dúńbù wọn, ẹ bà tiwọn jẹ́, ẹ pa àwọn ọba wọn, àwọn olórí wọn, ẹ pa wọn, baálẹ̀ wọn, ẹ pa wọn dànù, baálé baálẹ̀ bá gbogbo ẹ pa gbogbo àwọn olórí ìlú, àwọn ọkùnrin, ẹ pa gbogbo wọn dànù. Kẹ wá kó àwọn obìnrin wọn sábẹ́. Áà làlà kúkú làlà. Ẹ wá máa kó ẹpọ̀n bo àwọn obìnrin wọn, kẹ máa la ẹpọ̀n bo oríṣiríṣi different òbò tí wọ́n bá ní, kẹ máa la ẹpọ̀n ńlá ńlá bí ẹpọ̀n ẹṣin yẹn, kẹ máa tò níjọ níjọ, kẹ máa tò lógúnlógún, kẹ máa tò lọ́gbọ̀nlọ́gbọ̀n sí òbò àwọn òbò olóbò, òbò àwọn ìyàwó oníyàwó. Nígbà tí wọ́n bá ti pa gbogbo ẹ̀yin ọkùnrin dànù, torí ẹ̀yin ẹ máa fẹ́ dìde ogun, ẹ máa fẹ́ revolt, ẹ máa fẹ́ defend ilẹ̀ yín. Àwọn mùsùlùmí wọ́n dẹ̀ ti pọ̀ jù yín lọ, wọ́n wàá máa pa yín nípa ìwọ̀n fọnáfọnṣu. Gbogbo àwọn ìyàwó yín àtàwọn ọmọbìnrin, wọ́n wàá kó wọn sábẹ́, wọ́n máa da ẹpọ̀n bò wọ́n. Wàá máa wo bọ́n ṣe ń dóyàwó tiẹ̀ lọ́nà ọ̀run, wàá máa ké, wàá máa tara kòrò, ẹ̀pà wà ní gbóró mọ́. Ṣe mọ̀ pé spirit ò lè di àlàyé mú o? Bí tó bá fẹ́ di nígbà tó fẹ́ di atẹ́gùn mú ni ṣátẹ́gùn ṣe dì wọ́n yẹn, so spirit ò lè di àwọn èèyàn mú. So nígbà tí wọ́n bá ti ga òbò ìyàwó tiẹ̀ sẹ́yìn, nígbà tí wọ́n bá ga òkété sórí iná yẹn tí wọ́n wá ń sun ẹpọ̀n bó látẹ̀yìn o, ìwọ òkú ẹ̀ wá ní oorun sùn lọ́run, nítorí gbogbo wọn ṣe gbé ní bùsù ìyàwó ẹ sí ẹnu ìyẹn, àwọn ọ̀màlè tí wọ́n fa pàtì, tí wọ́n fa pàtì, á orí tiẹ̀ máa tẹ̀lé lọ́run ni. Tí wọ́n bá ṣe ń la ẹpọ̀n pàpàpà, àgàgà tí ìyàwó tiẹ̀ tó bá yẹ̀yẹ̀ fárun òbò tán tí wọ́n wá ń sun ẹpọ̀n bò, á wàá máa gbọ́ bóyá wọ́n máa dún tàì tàì tàì. Dídún yẹn ló máa jí ẹ nínú kòtò tó wà yẹn. Ò wá nílé rí ẹni tó ń dóyàwó ẹ̀, ò ní lè rí kankan ṣe fún bóyá àdáwà látọ̀run ipò fẹ́ bẹ lórí bí ìgbà tí atẹ́gùn kọjá lára yẹn. Ṣùgbọ́n pé kò lè ṣe nǹkan fún yàn gẹ́gẹ́ bẹ́ẹ̀, ò lè rí nǹkan kan ṣe tó bá ti lọ gba ẹ̀sìn ìmàle láàyè pẹ́rẹ́ kí wọ́n gbé wọnú ìlú tiẹ̀, àwọn tó yẹ wọn padà máa rí lọ́run. Gbogbo ohun tí Kùránì kó sínú òun ni eléyìí tí mò ń kà jáde yìí. Kò sí bí mùsùlùmí bó ṣe fẹ́ enjoy privilege of being a Muslim without creating war. Inú igun lòrò oúnjẹ, kò sí benefit fún mùsùlùmí tí ò bá lè dá ogun sílẹ̀ o, torí pé kí ni gbogbo adùn tí wọ́n fẹ́ gbá gẹ́gẹ́ bí mùsùlùmí lórí ilẹ̀ yẹn, nínú ogun ló ti lè jẹ́. So wọ́n gbọ́dọ̀ recreate irú situation tí Muhammadu create nígbà yẹn, nígbà ayé yẹn. Àwọn náà wá recreate irú situation yẹn kí wọ́n lè ráyè establish ìjọba ẹ̀sìn ìmàle. Ìdí nìyẹn tí mùsùlùmí fi gbọ́dọ̀ dá ogun sílẹ̀ ní gbogbo ilẹ̀ tí wọ́n bá ti wà o. Tèmi òun ni kí n ṣe yín létí, tí yín ní kẹ́ ẹ mú lò ó. Ìmúlò yẹn gangan òun ló ń jó òun. Ẹni tó ń kígbe orúkọ ẹ kò dákẹ́, báwo ni wọ́n ṣe fẹ́ gbọ́ àgbọ́yá? Àwọn àáfàá tẹ̀ ń wò yẹn, ẹgbẹ̀rún ká kéwú tọrọ jẹ ọlẹ́ àfàjò. Àwọn tó yẹ pé kìkì aṣọ lásán ni wọ́n bí àlùbọ́sà, wọ́n máa wé láwà ní òfò, láwà ní ìyà.
Láwa ní àdánù káàkiri ìlú, wọ́n máa forúkọ Allah, Muhammadu, Quran verse, àdìsí Saudi lu àwọn àti iná àtàlùjọ náà, wọ́n máa fi lu àwọn èèyàn ní jìbìtì káàkiri, dó àwọn ìyàwó níyàwó káàkiri, ṣe oríṣiríṣi ìwà burúkú káàkiri. Wọn ò sinmi, wọ́n ti change tactics báyìí. Àwa la gbọ́dọ̀ ṣe ọkàn wa lákin kí ọkàn wa kó le koko sí àwọn ẹlẹ́sìn ìmàle. Ìwà ọmọlúwàbí, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ má ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn mọ́ o. Ẹ gbé ìjẹ́ ọmọlúwàbí yín, kẹ́ gbé sọnù tèfètèfè o. Ọ̀tá alẹ́ wa ni àwọn àáfàá wọ̀nyí o. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Báwo ni wọ́n ṣe máa pèrè ẹ ní ọmọ ọkọ gidi tó máa máa gbàbọ̀dì fúnlẹ̀ bàbá tiẹ̀ pẹ̀lú àwọn Fúlàní o? Ṣé ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ àáfàá o, tó jẹ́ ẹgbẹ̀rún kan akéwú tọrọ jẹ, ṣé kò mọ nǹkan tí Kùránì kó sínú ni? Èèyàn bí ní irú ọmọ káàárọ̀ òjíire bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe mú ní ọ̀rẹ́ ààyò. Ọ̀dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ baálẹ̀ kú, ẹni bá dalẹ̀ ó di dandan kó baálẹ̀ lọ. Àjàṣẹ́gun àjàṣẹ̀tẹ̀ ní tiwa, ẹkún ní tiwọn, àwa ń yọ̀ o. Ilẹ̀ bàbá tiwọn ò ní bàjẹ́ o. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀nba tá a sọ lénìí, Ọlọ́run ní ti lásọmọ fún àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́. Subhana rabbika.